Ìlú Ìṣẹ́yìn náà ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí láti Ṣakí, Ìgbẹ́tì, Òkè-Òò, Ìlérò, gbogbo zone tó wà ní Òkè Ògùn pátápátá náà ni a ti ń lọ báyìí. A lọ sí ìlú Ọ̀yọ́, a ti lọ bá àwọn yòókù wa ní Randa. Báyìí. Ṣé ti rí báyìí? Central Mosque ìlú Ìṣẹ́yìn lélẹ̀. Òní ní ọjọ́ 22 oṣù keje ọdún 2025 tá a wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìlú Ìṣẹ́yìn la sì wà báyìí. Koiki Media, bringing the world closer to your doorstep. Mo láyọ̀ láti fi àwọn èèyàn wa hàn yín nínú mọ́tò. Àwọn tí Ṣakí lẹ̀ ń wò yìí. Koiki Media, bringing the world closer to your doorstep. Òní ní ọjọ́ 22 oṣù keje 2025 tí à ń lọ sí ìlú Ọ̀yọ́ láti lọ bá bàbá wa Kábíyèsí Aláàfin Aláṣẹ Kejì Òrìṣà, láti lọ bá wọn ṣe ìpàdé lórí àwọn ètò ààbò fún ilẹ̀ káàárọ̀ oòjíire. Eléyìí ni a gbìyànjú láti lọ ṣe pẹ̀lú àwọn ọ̀tọ̀kùlú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn tí Ṣakí lẹ̀ ń wò yìí, Ṣakí West Local Government, Ìfẹ́lódùn àpapọ̀. Ìgbà tí a bá dé Randa ní ìlú Ìṣẹ́yìn, a máa fi àwọn yẹn wà wọ̀nyí.
Àti gbàdúrà ká tó dọ́dọ̀ yìí.
Bàbá àjọ. Ṣe gbàdúrà.
Àdúrà ńláńlá.
Gbàdúrà torí àdúrà ló lè ṣe o.
Àwọn èèyàn wa ní ọtí lẹ́rìí nípa. Àwọn èèyàn wa ní ẹ̀ ń wò yìí, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ nínú mọ́tò kí. Ní sùúrù, ẹ ní sùúrù. Bá mi sílẹ̀kùn yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, àwa ni, àwa ni. Àwa ni. Àwa ni.
Koiki Media, bringing the work closer to your doorstep. A ti wà ní ìlú Ìṣẹ́yìn báyìí. Ní Randa Ìṣẹ́yìn la wà rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí ẹ bá ń wo àwọn mọ́tò gbọ̀gbọ̀rọ̀ gbọ̀gbọ̀rọ̀, yẹ́rì pé àwọn èèyàn wá ti ń sọ̀kalẹ̀ níbẹ̀. Àwọn èèyàn wa náà nìyẹn ń wò yìí. Àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá. Koiki Media, bringing the work closer to your doorstep. Koiki Media, bringing the work closer to your doorstep. Àwọn èèyàn sì wà ní wọ́n yìí tún wà ní lọ́wọ́ báyìí.
Ẹni bá ti wọ Yorùbá Nation Club, ọkọ̀ Ọlọ́run ẹ̀.
Àwọn tó bá
Ṣé ẹ̀rọ sà ẹ̀ jọ̀ọ́.
Yálà yà.
Tó bá wọ̀ ọ́ máa bọ̀ ọ́.
Tí wọ́n á lọ lọ́wọ́ yẹn.
Ó ẹbí wọn bọ̀, àwọn wọ̀ ní wọnú mọ́tò. Ara wọn náà ní mọ́tò tó lọ tán sí.
Àwọn èèyàn wa náà sún rè o.
Ẹ dá mọ́tò yẹn dúró.
Koiki Media, bringing the work closer to your doorstep.
Koiki Media bring the world closer to your doorstep. Àwọn èèyàn wa náà ni ẹ̀ ń wò nínú mọ́tò yìí láti Ìbàràpá. Àwọn Ìbàràpá lẹ́ ń wò yìí, àwọn Ìbàràpá rèé. Àwọn èèyàn wa láti Ìbàràpá pẹ̀lú àwa tí a jẹ́ Òkè Ògùn zone, local government méje láti Òkè Ògùn náà ló sì ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn yòókù náà sì ń bọ̀ lẹ́yìn pẹ̀lú àwọn Ìbàràpá. Ìsanyìn bíbá yìí ní Randa yìí, òun ni ó jẹ́ oríta tí gbogbo wa ti sọ pé kí á pàdé láti máa bọ̀ wá sí ìlú Ọ̀yọ́, ká lè jọ kọ́wọ̀ọ́rìn papọ̀ at the same time lẹ́ẹ̀kan ṣoṣo. Ìdí nìyí tí ẹ fi rí wa níbí báyìí tó fi dàbí ká ní ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn wa wọ́n dúró síbí. Àwa jọ múfù papọ̀ nígbà tí àwọn yòókù náà bá ti dé bí àwọn náà ti fẹ́ dọ́dọ̀ wa níbí báyìí. Koiki Media bring the world closer to your doorstep. Àwọn èèyàn wa náà tún ń bọ̀ yìí.
Díẹ̀ díẹ̀ ó sára pẹ̀lú àdúgbò.
Koiki Media bring the world closer to your doorstep. Àwọn èèyàn tí mo fi ń hàn wá ẹ̀, àwọn èèyàn wa náà ní gbogbo àwọn ní tí ẹ̀ ń wò yìí, gbogbo mọ́tò tí ẹ̀ ń wò yìí, àwọn èèyàn wa pátápátá náà ni wọ́n. Àwọn èèyàn wa láti ìlú Ìbàràpá, àwọn ni ẹ̀ ń wò nínú mọ́tò yìí. Koiki Media bring the world closer to your doorstep.
Koiki.
Easy, easy, easy.
Yes, sir. Yes, sir. Yes. Àwọn aládèdè wa ni o. Ibo lẹ ti wá?
Àwọn tí Ẹlẹ́kọ̀ọ́ Ìwájọwà local government, àwọn ni ẹ̀ ń wò yìí.
Wájọ wà.
Àwọn ayọ̀lẹ́jì wa ní pẹ̀lú chairman wa láti Ìwájọwà. Bàbá ńkọ́?
Abọ́rẹ̀ wa ní. Láti Wájọ wà. Àwọn bàbá wa ní. Láti Wájọ wà.
Bàbá ńkọ́?
Bàbá wa ní. Ẹlẹ́ẹ̀kan ṣo. Bàdà. Sẹ́kẹ́tì wa ní látòkè òkè.
Àwọn aṣábọ̀ ní àwọn ìjọ mi ní èmi ìjàdùkú èyí tí kélò ní akínsàpá ò tí kélò.
Koiki Media bringing world closer to your doorstep. Bàbá wa tí ẹ ń wò yìí, bàbá wa tí a lọ visit ní ìlú Sámọ, àwọn ilẹ̀ ń wò yìí, nígbà yẹn náà lọ́hùn-ún, ẹ rí i pé ọlọ́fà bẹ́ẹ̀ náà sì ní lọ́dún yìí náà lágbára Ọlọ́run, ìṣọ̀kan náà ní gbogbo wa.
Ọlọ́run máa fún ṣe. Èmi òbí náà nìkẹ́ o. Bí yẹn bí lọ tẹ̀mí wọn mọ́ o. Ìgbé mi kò yẹn Fúlàní Fúlàní wọn ṣe èkìní wọ́n ti páyọ̀ òkú mi lọ́dọ̀ nísìn.
Ọlọ́run ti ṣe wọn bẹ́ẹ̀.
Koiki Media bringing world closer to your doorstep.
Kọ̀mọ́dà wa ní láti ẹlẹ́ẹ̀kan tó Wájọ wà. Sẹ́kẹ́tì ní láti Wájọ wà. Abọ́rẹ̀ wa ní. Abọ́rẹ̀. Abọ́rẹ̀ ní. Gbogbo. Ọ̀gá mi, báwo ni kíní ẹ̀ bá a mú dání? Mo fẹ́ lọ gbà wá, mo fẹ́ lọ sí. Mo fẹ́ ya wèrè lójijì. Àyó ya wèrè rí. Ẹ tá a bá tẹ̀ mú dání, mélòó lẹ mú wá? Ẹ lónìí. Méjèèjì àti ọkùnrin tá a sì ìrẹ́ tí bá a kó bá náà wà dání.
Òun náà ló yẹ kó fún yín.
Àwọn ọmọ ìfẹ́ ìyá mi jẹ pé níbo ni ọkọ̀ náà yìí, níbo ni bánà yìí wà. Ọ̀gá mi, Mọ́ríkà. Yẹ́sà.
Ẹ sà, ẹ kúrò sà.
Kí ló ṣe fóònù yín jẹ? Ah, my commander. Barisa. Yes, sir.
Tó sì kejì ní àjọjọ́ wọn.
Iwájú ló máa wà.
Koiki Media bringing world closer to your doorstep.
Káàkiri ayé ẹ̀ wà láìwò ni Ọlọ́run ní ìjọba yìí. Ẹ̀sìn wọn àti fẹ́ gbéra láti Ìsẹ́yìn báyìí o. Tó oyè Ògùn State ti wà ń bí ẹ̀yìn wo àwa látòkè Ògùn, àwọn Ìbàràpá náà díẹ̀ tó àti ń bọ̀ wá pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run. Ẹ máa retí wa lọ́yọ̀ọ́ nírọ̀rùn ní o, ọ̀rẹ́ ló sì já sí àlọ́rẹ̀ àbọ̀ rẹ o. Ẹ̀sìn ọ̀gá wa, ẹ kúṣẹ́, Ọlọ́run níjọba jẹ́.
Ní báyìí a ó tún máa bó bá ṣe ń lọ, bá bá ṣe ń rin ìrìn àjò lọ, a máa fi hàn wá gbogbo eré gbogbo. Ó tún di Ọ̀yọ́ báyìí, a ti fẹ́ gbéra kúrò ní Ìsẹ́yìn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Mo kí gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, gbogbo àwọn ọmọ aládé, mo kí wa kú ọ̀rọ̀ ìlú.
A kú ìfẹ́ ìran wa. Tí a bá wòwe ní ọjọ́ 22 oṣù keje ọdún 2025, gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà a jáde lógúnlógún, a jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n láti lọ́ọ́ ṣe ikú ẹ̀ǹlẹ́ o fún bàbá wa kábíyèsí aláyélúwà Aláàfin ìlú Ọ̀yọ́ gẹ́gẹ́ bí bàbá àwọn ọmọ Yorùbá àtàtà, láti kí wọn kú orí kádún, láti fi kí wọn kú ayẹyẹ orí ìtẹ́ bàbá wọn tí wọ́n dé, láti jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo àwọn ọmọ tá a jọ mọ aládé, àwọn ọmọ káàárọ̀ oòjíire, à ń bá wọn lọ. Yìí jẹ́ nǹkan pàtàkì tí gbogbo wa fi túyáyá àti túyàyà jáde lénìí. Lénìí, a wà ní ìlú Ìṣẹ́yìn báyìí, a wà lójú ọ̀nà à ń lọ sí ìlú Aláàfin. Tí a bá ti dé ìlú Ọ̀yọ́, a máa fi tó gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire létí tí a bá bá ìrìn àjò lọ sí wa.
Koiki Media bring you closer to your doorstep. Commandant wa láti ọjọ́ tí Òkè Ògùn zone.
Hello.
Àwọn ni owó yìí.
Hello.
Thank you. God bless you.
Ẹ̀jẹ̀ díẹ̀.